Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ya wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́. Mo ṣe fídíò kan lánàá lórí bàbá wa Ṣàkírùláì Ọ̀kanlọ́mọ. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan wá ń pè mí pé àá Kàbísanra òyìn sọ̀rọ̀ báyìí, Ṣàkírùláì Ọ̀kanlọ́mọ yẹn ó yẹ kí ọ̀dọ́ presentation tí wọ́n ṣe pẹ̀lú ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ àkọ́kọ́, kì í ṣe pé bóyá wọ́n sọ àsọjù. Èyí tèmi kọ́ rí tí wọ́n sọ ń bẹ̀ òun ni wípé ìmọ̀ọ́mù bí ọmọ ìmọ̀ọ́mù yìí ń ṣọmọ kéwu bàbá wa Ọ̀kanlọ́mọ, ìmọ̀ọ́mù ń ṣọmọ kéwu wọn, wọ́n pàdé lé kéwu ni. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí tẹ́ bá wá rí bàbá wa Ọ̀kanlọ́mọ tí wọ́n ń support àbí ìbò àbí wọ́n fẹ́ support opponent mọ́, mo ti sọ lánàá, nítorí aáwọ̀ tó wà láàárín àwọn àti Malam Yusuf àti gbogbo ọ̀sẹ̀ tí wọ́n yẹn ló jẹ́ kí wọ́n jáde, torí pé bàbá wa Ọ̀kanlọ́mọ náà fúnra wọn, àwọn náà mọ̀ pé ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ẹ jẹ́ àgbàgbé. Àwọn náà mọ̀ pé ńgbà tí wọ́n wà lábẹ́òkúta, irọ́ iwájú lè rò ń bérò ni. So èèyàn lè wọ́n lè senior wọn lóòótọ́, a sọ pé wọ́n senior wọn, àmọ́ in terms of knowledge, in terms of everything, àwọn náà mọ̀ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọ́n ju àwọn lọ. Ṣé gbogbo ìtàn sọ yẹn kí àwọn èèyàn lè máa wú kí wọ́n nírí wípé Ọ̀kanlọ́mọ ó ṣe gbá, ó ṣàwòsó, ó ní gbogbo èyí tí wọ́n ṣe yẹn. Tẹ́yìn náà bá fẹ́ mọ̀, ẹ jẹ́ àwo fídíò yìí.
Ẹ jẹ́ kí n ná kéwu díẹ̀. Yẹn kan ní Ọ̀kanlọ́mọ ò mọ kéwu. Jẹ́ n kọ́kọ́ ṣe wòlásọ̀ kí n tó wá ṣe tẹ̀fùsírì. Mo fẹ́ ná kéwu díẹ̀. Wàhálà tiẹ̀ nìyẹn o. O lè rí atọ́wù, o lè rí rọ́fúsù, o lè rí jí, o lè rí ní. Wàhálà tiẹ̀ nìyẹn o, wàhálà tiẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n jẹ́ kó ná kéwu díẹ̀ pé àkíbára ní jẹ́rìíwá ìdí tó ń gbọ́ àkíbára ní ẹkú mọ̀kẹ́ mi ò sí Nàìjíríà. Wọ́n gbé wá bá mi náà ni, wọ́n gbé wá bá mi ní àkíbára ní gẹ́rìwá ìdín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá bá mi pé mínàlẹ̀ òstáàsù mínàlẹ̀ àstáàsísà fi marikazu lè máa sárakú máàlù lè mọ́ẹ́tà. Ọ̀pọ̀lọpọ̀ ní sùúrù, ó ti ń wá jẹ́ tútù bẹ̀rẹ̀ náà.
Ṣáwa náà ti rí ẹ jọ, ṣé mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lè máa sọ̀rọ̀ bá? It's not possible like that. So bàbá Ọ̀kanlọ́mọ náà sì mọ̀ wípé in times of knowledge, ah, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọn iwájú lè rò ń bérò ni. So ní ìyẹn, ṣe wá rí lórí àwọn fídíò tí wọ́n gbé jáde náà, àwọn èèyàn wá ń sọ pé ó yẹ kó lè explain lórí àwọn fídíò tí Ọ̀kanlọ́mọ gbé jáde. Ṣe rí Ọ̀kanlọ́mọ náà ṣe pera wọn náà, kòwé pé kòwé tí kòwé bá ń ké, ẹyẹkẹyẹ kan ò gbọdọ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé kòwé àti ẹyẹ, ẹyẹ ni wọ́n sọ. Wọ́n sọ pé ẹranko ò gbọdọ̀ sọ̀rọ̀, wọ́n sì sọ pé èèyàn ò gbọdọ̀ sọ̀rọ̀, ẹyẹ ni wọ́n sọ. So ló máa ń jẹ́ kí ló jẹ́ káwọ́ ó jáde ká sọ̀rọ̀. Ó ti yé, àwọn ò sì níjà wọn. Bàbá Ṣàkírù Láyọ̀ kọ́ ló máa níjà wọn, torí àwa mọ̀ wọ́n dáadáa dáadáa ni o. Ìgbogbo ìtàn sọ pé àwọn ò jẹun kéwúrí, àwọn ò ṣe kéwúrí, wọ́n ṣe àlè àmání rí o. Lára àkọ́kọ́ tó ṣe nìyẹn o. Mo sọ lánàá, wọ́n dá àsàlátù àlè àmání ilẹ̀ tí wọ́n ń ṣe every Sunday. Ṣé bẹ́ẹ̀ náà àwọn èèyàn kì í dá? Bàbá Ṣàkírù Láyọ̀ kọ́ lọ́mọ àkọ́kọ́ nú ọ̀rọ̀ nu. So ẹ ṣiṣẹ́, ẹ̀yin náà jẹun àfa, ẹ lè sọ pé ẹ jẹun àfa. So kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá lórí side yẹn, lórí side pé wọn ò ṣàáfà rí yẹn, wọ́n ṣàáfà, ó ti yé. So lórí yẹn nìyẹn. Ṣé wá rí lórí wípé àwọn fídíò tó ń gbé jáde ní tá à ń sọ nù, téèyàn bá sọ pé òun researcher, ẹ òótọ́ ọ̀rọ̀ ọ̀dọ̀ òun lẹ ti máa bá. You need to prove your evidence. Without evidence, Ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ present fún wa lórí fídíò tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sọ pé.
Fún ọba Ṣọ̀ún, ọba Ṣọ̀ún sọ nínú interview ẹ̀ wípé ọgbà tí wọ́n gbé ọ̀rọ̀ wá, òun ò ready àti yọ mọ́mù tọ́lé o. Òun ní kọ́ lọ yanjú ọ̀rọ̀ yẹn láàrin ara wọn, bóyá kọ́ tó máa pín ìlú yẹn kí. Tó bá pé àwọn ọmọ àwọn ìdílé ayé àti ẹni báyìí ìdílé àwọn ọmọ ìdílé àwọn ẹni báyìí kò ṣe ọmọ ìdílé àwọn. Ọba yẹn sọ nínú interview yẹn gbà yẹn pé òun pè mọ́mù tọ́lé kọ́ àwọn mọ́mù tọ́lé lọ sí inner living room òun. Mọ́mù, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹni bá yẹn máa yanjú ẹ̀ o, bóyá kẹjọ máa pín kí o kò kú yẹ mọ́mù. Ṣùgbọ́n
Bàbá ọba Ghandi ní kán máa kírun lénìí, kán náà máa kí pé kán máa pín ìrun kí. Ṣe rí pé ẹ̀yin fúnra ara yín tẹ́ ẹ pé ra yín rìsáṣà, ṣe rí pé ẹ ti fọ́gi mọ́ra yín lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ yẹn? Ẹ ti mú igi, ẹ ti ṣán mọ́ra yín lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, because ìyí tí wọ́n sọ ni pé kì í ṣe ọmọ ilé. How come ẹni tí kì í ṣe ọmọ ilé tẹ́ ẹ wá jọ máa jọ pín ìrun kí? Bàbá ọ̀kan lọ́mọ rìsáàsì tẹ̀yìn àti kí ló kọ ẹ̀, bàbá wa Saheed Shittu oníyàwó mẹ́ta, bàbá wa Cardiff tẹjọ́ ń fà lórí social media, ó yàtọ̀ sí tògbómọ̀ṣọ́ o. Kódà ó tó sọ́mọ̀ sílẹ̀ tó fi yàtọ̀ sí tògbómọ̀ṣọ́. So ọ ní èèyàn yìí ṣọmọ lé ni pé kó padà sínú ilé, but ọwá tún wá ń sọ rí pé wọ́n lè jọ máa jọ pín ìrun kí. Àà, kò dẹ̀ ń ṣọmọlé, but wọ́n lè jọ pín ìrun kí. Ṣe ti rí pé ẹ ti fọ́gi mọ́ ara yín lẹ́sẹ̀ níbẹ̀ yẹn? Àkọ́kọ́ nìyẹn. Ẹ wá rí fídíò tẹ́ ẹ gbé jáde ti bàbá wa Malam Yusuf Akadip.
Mi ò tiẹ̀ ní intention and I never prepared. Àmọ́ nǹkan kan, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nígbà tí láti orí ẹ̀gbọ́n mi wá sálẹ̀, Ògbómọ̀ṣọ́ yìí náà ni gbogbo wa dàgbà sí. Kódà àti ẹ̀fẹ́ mọ bòmíì àfìgbà tó di pé wọ́n ń kó wa lọ lé, àwa mọ̀ pé àjọ mọ̀ ìlú Ìlobù. Àbúrò mi kan wà.
Tẹ́ ẹ gbé jáde yẹn, fídíò yẹn ti ṣẹlẹ̀ ní 2023, dash February 23 ní fídíò tẹ́ ẹ gbé jáde yẹn. Ìgbógbó gba yẹn kẹrẹ parako yìí Jímọ̀ kọ̀la, gbogbo set wọ́n sì wà pẹ̀lú mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́. Ọba Ghandi wọn sì tí ìgorí àpèrè ńgbà yẹn, kódà wọn ẹ̀ tí ìlàlàpọ̀ wọn fẹ́ jọba gan nígbà náà. So ṣe ti rí wípé ìjà wípé èmi àti Malam Yusuf ń jà, òun ni tẹ́ ẹ gbé tẹ́ ẹ torí ẹ̀ jáde, kì í ṣe torí ọ̀rọ̀ mọ́mù Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ẹ má wàá tan ayé mọ́. Wọ́n ní a scope cannot scope a scoper unless a scoper scope a scope. Ẹ gbé ìwé yẹn, ẹ gbé ìwé yẹn dáadáa. A scope cannot scope a scoper unless a scoper scope a scope. So ẹ má lo ìyẹn wọlé. Gbogbo bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo like Malam Yusuf to the core, mo like oníyàwó mẹ́ta to the core, mo like àfáwà Saheed Shittu to the core. Gbogbo yín náà mo like, bàbá wa Akéwùgbàgbọ́, gbogbo yín pátá mo like to the core, torí pé mùsùlùmí ni gbogbo yín. So tẹ bá wá ń jà, ẹ jọ yanjú ìjà yín, ẹ má lọ ẹsẹ̀ mọ́ ti ọ̀dọ̀ ìmọ̀ọ́mù àgbà l'Ògbómọ̀ṣọ́. Tẹ bá fẹ́ yanjú ọ̀rọ̀, ẹ yanjú ọ̀rọ̀ yín pẹ̀lú ra yín. Ṣé mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ bu yín ni? Ṣọ́ sọ̀rọ̀ sí yín ni? So bàbá kò sí bẹ̀. So fídíò tẹ gbé jáde yẹn, fídíò yẹn was 2023, nígbà tí bàbá bàbá Ghandi ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe bàbá bàbá Ghandi ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe 2 years lórí ipò nínà. Fídíò yẹn dẹ̀ ti wà 2023. Ṣe é pé ẹ̀rí nǹkan kan sọ?
Ìmọ̀ọ́mù, ta ló lè yọ ìmọ̀ọ́mù? Bísímìláì.
Ṣọ̀ún ni àsìkí ìjẹsọ̀. Wọ́n bá tí mo bá wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ. Nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ní ò ní bàjẹ́.
Ṣé wá rí lórí tí mọ́mù sọ yẹn, parako yìí òun ni ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ fi ń save. Ẹ jẹ́ á wo fídíò yìí.
Àwọn ilé pàkó yìí kọ̀wé wá báwọn ò fẹ́ pàkó yìí mọ́. Bẹ́ẹ̀ ni ìwé yẹn wà lọ́fíìsì mi. Èmi kọ́ ni wọ́n address ẹ̀ sí. Wọ́n address lẹ́tà yẹn sí ìmọ̀, wọ́n address ẹ̀ sí Ṣọ̀ún in council. Báwọn ò fẹ́ pàkó yìí mọ́ lórí oyè. Wọ́n sì kọ àwọn reason táwọn ò fi fẹ́ mọ́. Èmi ò lọ ọbẹ̀. Wọ́n mú wá fún mi, mo pè wọ́n, wọ́n làwọn ò fẹ́ náà níṣẹ́. Mo sì fi wọ́n lẹ̀. Bàbá àyè àgọ́ wa rán ni sí mi. Ọ̀rọ̀ tó bá jẹ́ rọ́lá ìlànà ìṣẹ́nu kọ́kọ́rọ́ sọ.
Bàbá rẹ̀ àgbọ̀rán ni sí mi. Wọ́n ní sáwọn lè pàkó yìí dọ́dọ̀ mi. Mo ní wọ́n dọ́dọ̀ mi. Tó ọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí ni, imam, ẹ lọ yanjú ẹ̀. Mo sì ní ẹ ṣeun. Ńjọ́ náà tí mo ti gba ọ̀rọ̀ yẹn kúrò lọ́dọ̀ bàbá wa àrí àgò, kò padà síbẹ̀ tí mo fi yanjú ẹ̀, kò padà bẹ̀. Ẹ bàbá wa àrí àgò léèrè bóyá ọ̀rọ̀ padà sọ́dọ̀ wọn tí mo fi yanjú ẹ̀. Bí mo ṣe kéré tó yìí, mo yanjú ẹ̀. Mo pe gbogbo ilé pàkó yìí sọ́fíìsì mi, wọ́n sì dé, wọ́n rojọ́ ìtàn pọ̀. Gbà wọ́n pa gbogbo ìtàn wọn tán, mo lé ẹ ṣeun. Ṣé ẹ fẹ́ gbọ́ tí wọ́n láwọn fẹ́ gbọ́? Àkọ́kọ́, èmi kọ́ ni mo fi pàkó yìí jẹ, mi lè yọ. One, two, ààrẹ àgò kọ́ ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn náà ò ní yọ pàkó yìí. Ó di méjì. Ẹni tó lè yọ pàkó yìí, Ṣọ̀ún ni, àṣì tí ì jẹ Ṣọ̀ún. Ẹ tún wá gbọ́n tí mo fẹ́ wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ pàkó yìí nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ni wọn ò ní bàjẹ́.
Ṣáwa náà ti rí fídíò yìí ni bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ń sọ wípé nígbà tí àwọn èèyàn wá bá wọn tọ́wọ́ ń sọ pé wọ́n advice bàbá wọn Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí. So ibo lẹ ti wá ń rí ìrìkúri tẹ́ ń sọ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ó mà lójú ẹni tó lè ṣe rìsáàṣì lórí ẹ̀. Eléyìí má ti kọjá pé ká máa wá lọ pé fámílì èèyàn kan ká máa béèrè. Beside, ẹni tẹ́ ẹ ní kì í ṣọmọ inú ilé, ṣe bẹ́ẹ̀ gbọ́n wọn ti jáde tó sọ̀rọ̀.
Surprise mi bẹ̀, èmi wá béèrè béèrè tó ní wọ́n ní gbogbo alá sọ̀rọ̀ o. Wọ́n á wò pé láàrin gbogbo wọn, kí ni sọ? Ìbéèrè ni wọ́n á béèrè pé sẹ́yìn mọ̀ mí? Ọlọ́mọ ẹ̀yin gbọ́, ọlọ́mọ ká ìwọ ń kọ́, ọlọ́mọ ká ọmọlé èkó ni ọmọlé ayára tí ò rú dúró níbẹ̀, nítorí pé àjọ ń ṣèpàdé ni with evidences. Àjọ ń ṣèpàdé ni o, family meeting, ìpàdé ayélujára o, kì í ṣe club o. Àbùlàtí Akóredé tẹ́lẹ̀ tó dúró síwájú yìí, èmi ní chairman àwọn Ayílára descendant family ní Badagry. Èmi ní náà ni wọ́n máa connect láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Èmi yẹn náà ni wọ́n máa connect láti kó gbogbo èèyàn àwọn wa láti ṣe meeting ní Ayílára lókè àgbẹ̀dẹ. Gbogbo minute wa tá à ń dá, ó wà ń bẹ̀ o. On record, a ní copy tiwa. Eléyìí tá à ń san sí báńkì, a ní tellers wa. Pictures àjọ ọjà ó wà ń bẹ̀. Ìkòyí dè níbi tá a ti ṣẹ̀ wá. Àjọ bẹ̀rẹ̀ plan family house tá a fẹ́ kọ́ bẹ̀ ni.
A sì rẹ́ni tó sọ pé òun ò mọ ẹ̀gbọ́n wọn rí, àbí ṣáàrí kan tó jáde látijọ́ yẹn tó sọ pé òun ò mọ ẹ̀gbọ́n wọn yẹn rí? Ẹ wọnú wọn ló jáde yàtọ̀ sí Ṣùbẹ́rù lọ́ba níkà. Ṣé wá rí gbogbo wàhálà yìí, ta ló dálẹ̀? Ṣùbẹ́rù lọ́ba níkà àkọ́kọ́ nù, àmọ́ mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn. So bàbá wa Ṣàkírù láyọ̀kọ́ lọ́mọ, research ti kọjá level tẹ́ fi ń ṣe ń gbà yẹn, ó ti kọjá ẹ̀ tipẹ́ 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 gan. So àwa ti sìn, ẹ̀yin náà lẹ kọ́ wa ní research, bá ṣe ń ṣe research tá a máa mọ nǹkan gan. So research ti kọjá bẹ́ẹ̀ o, ó ti yé. So èyí tó dáa jù ní wípé ẹ maintain champion yín, ẹ ra máa maintain champion yín lọ bẹ́ẹ̀ ti rárá maintain ẹ lọ yín àti àwọn tó kù, ẹ ra máa bára yín jà. Ẹ má lọ pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, torí tó bá já sí pé lóòótọ́ lẹ́yìn àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lẹ mọ́ra lóòótọ́, àà àà wọ́n pè yín ṣó, nígbà tí wọ́n ti pè yín yẹn, tó túmọ̀ sí pé kẹ́ wá sọ fáyé ni. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n wá pè yín yẹn, ṣebí wọ́n pọ́n yín lé ní nítorí pé wọ́n bá yín láṣíwájú, ó túmọ̀ sí pé ẹ jù wọ́n lọ ni. Ẹ tẹ́líà tẹ́líà tẹ́líà, normal normal, on the normal circumstances, ẹ lè rí wọn face to face kẹ́ pé tọ́líà. Ẹ̀yin náà mọ̀ pé ẹ lè rí wọn face to face. Gbogbo ìgbà tẹ́tẹ́ ṣìjọ́ ṣe kíní, ẹ lè rí wọn kẹ́ tọ́líà tọ́líà ah lódìdí ṣífù ìmọ̀ọ́mù òlu. Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ kémi náà wàá máa ní ọ̀kan lọ́mọ ọ̀kan lọ́mọ. Ṣáwa náà mọ̀ yín ni, àwa náà lè máa pè yín lọ́wọ́, a lè máa ní ọ̀kan lọ́mọ ọ̀kan lọ́mọ náà, but a wò ó pé aṣíwájú nìyín. Èèyàn máa ń fi ọ̀wọ̀ fáṣíwájú ni, ẹ̀yin náà ẹ fọ̀wọ̀ fáṣíwájú. So ẹ bàbá wa Ṣàkírù láyọ̀ kan lọ́mọ, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ̀wọ̀n tẹ́ ẹ bá ń bájà ní ẹ bájà ní kẹ́ ẹ face, ẹ má face Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ẹ má fèsì àárín yẹn. Mùsùlùmí ni yín. Tẹ́ ẹ̀ bá lè yanjú ọ̀rọ̀, ẹ má tún dákun. Ọ̀rọ̀ yìí ti ń parí lọ, ẹ má jẹ́ àtún dákun mọ́. Gbogbo ìtẹ́ wa lọ ń gbé jáde yẹn, irọ́ lẹ́kọ̀ọ́ ń gbé jáde, irọ́ burúkú lẹ́kọ̀ọ́ ń gbé jáde, torí pé ìjà tó wà láàárín yín lẹ ṣe gbé yẹn jáde. So àdẹ fẹ́rú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjọ mẹ̀ntẹ́ẹ̀nì léèní wa. Àwa ń gbádùn yín, àmọ́ ẹ má jẹ́ ká ó ti yé. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan wa, Ọlọ́run ní jó dàrú fún wa. Alala hila ilala. So bí ọ̀rọ̀ yẹn ti rí nìyẹn. Kì í ṣe pé bóyá bàbá wọn kan lọ́mọ, torí pé wọ́n já àfa àwa tá à ń rí wọn wájú ńgbà náà ni a sì ń rí wọn ní rí i pé ah, àwọn ọmọ Sùlẹ́kà Abíọ́lá rèé o, àwọn bàbá wa ní Sùlẹ́kà Abíọ́lá rèé o, tá a gbọ́dọ̀ máa bẹ̀rù o, tá a gbọ́dọ̀ máa wárìrì fún ni o. A sì jọ mọ gbogbo bọ́n ṣe dá sàlátù lẹ̀ ní àlẹ́ àmání, àmọ́ gbogbo rúùtù tí wọ́n pa ní Abẹ́òkúta o. So gbogbo yẹn náà làwa fi ń sọ pé àwọn aṣíwájú wa, a gbọ́dọ̀ yẹpẹrẹ wọn, òun ni o. So bàbá wa Ọ̀kanlọ́mọ, bàbá wa Ọ̀kanlọ́mọ, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo wa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, Islam ò gbọ́dọ̀ bàjẹ́, Islam ò gbọ́dọ̀ bàjẹ́. Gbogbo orí yìí là ń wò láṣíwájú, kò yẹ kó jẹ́rú yín là á tún máa bá rú ọ̀rọ̀ báyìí lẹ́nu ẹ o. Kò jẹ́ kó jẹ́rú yín rárá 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 rárá, kò jẹ́ kó jẹ́rú yín o. So bí kò wéè bá ń ké ẹyẹ ni ẹni kò gbọ́dọ̀ sọ̀rọ̀ o, àwọn èèyàn á sọ̀rọ̀ o. So ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kankan wa, kò ní dàrú fún wa lágbára. Ẹ ní jábọ́, ẹ ní jábọ́. Tẹ́yìn náà bá wà ń bẹ lọ́run pé kẹ́ má jábọ́, ẹ má ronú pé kẹ́ni ẹlẹ́ni ó jábọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, Ọ̀kanlọ́mọ kò ní bàjẹ́. Lára àwọn tí ẹ sọ tó kù díẹ̀ káàtó, òun ni a sọ yẹn. So kì í ṣe pé bóyá fídíò yẹn ṣẹ̀ṣẹ̀ ṣèdé, fídíò yẹn ti dé tipẹ́tipẹ́ kí bàbá ọba Ghandi kí wọ́n tó gorí àpèrè rárá. Ààrẹ àgò ló dá wàhálà ilẹ̀. Ààrẹ àgò òun ni ó dá wàhálà. Wàhálà tí ààrẹ àgò dálẹ̀, òun ni bàbá ọba Ghandi dé bá.
Kí ló wá fa sábàbí pípè lẹ́jọ́? Ó ní wípé ìgbìmọ̀ tí ààrẹ àgọ́ gbé kalẹ̀ ìyẹn kí kábíyèsí tó dé, wọ́n ní kí ìmáàmù kó lọ yẹ̀bá, kó lọ rọ́kúnná káwọn fi yanjú ọ̀rọ̀.
Aside.
Lẹ́nu bí àná tèmi délé ayé yìí, àti rí púpọ̀ rẹ̀. Gómìnà kan wọlé táwọn kan sọ pé kì í sùn lọ́lẹ́tọ̀, wọ́n pẹjọ́, yóò wà lórí àlééfà náà, wọ́n mọ̀ rújọ wọn lọ. Ẹ ó ti ṣẹlẹ̀ láwọn stéètì kan tó pé ń gbà ń ro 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 débi kan, wọ́n padà pé kí gómìnà wọn kúrò lórí oyè, ẹni tọ́tọ́ sí wọ́n gbé fún un. Wọ́n bá wù adájọ́, wọ́n lè pé kí wọ́n lọ tún bòdì. Wọ́n máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn ò ní sọ wípé kọ́lọ̀ step down ná káwọn fi parí ẹjọ́. Kì í rí bẹ́ẹ̀ pé ìmáàmù wa lọ kóòtù lórí eléyìí. Púpọ̀ àwọn èèyàn mìíràn sọ pé ìmáàmù sí dáa, kò lè kọ̀ ẹ́ kó pé ààrẹ kò lè jọ́ kọ̀ ẹ́ kó sí kinní kan. Ìyẹn wá lọ bẹ́ẹ̀ tán, àwọn à ń gbọ́ kó tó di pé kábíyèsí dé wípé lọ́ba níkà ní sọ pé àwọn ti ládéhùn, tí kábíyèsí bá ti dé, wọ́n yọ ìmáàmù, wọ́n yọ ìmáàmù, bí eré bí àwàdà, bí eré bí àwàdà, ọ̀rọ̀ yẹn wá tún.
So ẹ lọ tún ṣe findings yín dáadáa. Ó ti yé, kì í ṣe ọmọlé bọ̀tán lè jọ kírun. Ọ̀kanlọ́mọ, ó yẹ kẹ́yìn náà rò kẹ́ ẹ tó sọ̀rọ̀ yẹn síta. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́. Bàbá Mòdégùlù Mọ́ríkàs kò ní burú fún yín. Mo mọ̀ pé Alhaji Sakiru Lai Ọ̀kanlọ́mọ, kì í ṣe ìjà bàbá Mòdégù ni wọ́n ń gbè. Ẹ wọ́n ń gbèjà pé Malam Yusuf wà pẹ̀lú bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni n tó ń bí wọn nú nìyẹn. Kì í ṣe ìjà Mòdérù ni wọ́n ń gbè. Wàláhí tàláì súnmọ́ bíláì. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa, Ọlọ́run ní jó dàrú. Ọ̀kanlọ́mọ, ẹ lè jábọ́, ẹ lè ṣubú, àwa náà lè jábọ́, à lè ṣubú o. How market ṣáàtúrí mi. Ẹ jọ o, bàbá ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, nǹkan ò ní ṣàlàáfíà wọn o. Ẹ gbogbo wa, ẹja máa ṣàdúrà fún bàbá yìí lójoojúmọ́, ká sì máa ṣàdúrà fún bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Aburú ò ní ṣe wọn bàbá yìí lágbára Ọlọ́run, ìdààmúdàbò ò ní tọ́ sí wọn, torí pé wọ́n fẹ́ dà wọ́n láàrin irú ni. Bàbá wa ọba Ghandi, wàláhí tàlá ìsúnmọ́bìlà, wọ́n nífẹ̀ẹ́ mọ́mọ́ Ògbómọ̀ṣọ́.
Bákan náà ni mọ́mù Ògbómọ̀ṣọ́ nífẹ̀ẹ́ wọn. Àwọn tí wọ́n dá wàhálà yìí lẹ̀ kí bàbá ó tó gorí àpèrè, àwọn yẹn náà ni wọ́n sì ń dá wàhálà yẹn lẹ̀ di ọ̀la. Àwọn yẹn ló yẹ ká bẹ lọ́hùn pé kọ́ lọ́hùn kó jọ kó tó àṣírí wọn fáyé. Ìyẹn ni ká bẹ lọ́hùn o. Ó dá ní ìsìn ẹjẹ́ àjọ fojú ṣùnùkùn wò. Àwọn mẹ́rin contest, mẹ́ta pẹ̀lú mẹ́ta wọ́n lọ sọ́tọ̀. Àbí bọ̀dá àbíbù nìkan ti ní ká máa pè wọ́n bọ̀dá. Bọ̀dá àbíbù nìkan wá dá dúró. So bọ̀dá àbíbù nìkan ló wá mọ̀ ẹ́ pé mọ́mù ò ń ṣọmọlé, àmọ́ àwọn mẹ́ta tó kù gbà pọ̀ mọ́lé ni. Ẹ ti rí irọ́. So Ọlọ́run á ṣàánú wa. Fídíò mi sì ń bọ̀ táwa ṣàlàyé kí ni tó tiẹ̀ ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí, á ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ yàtọ̀ sí ìtẹ́ tí ń gbọ́ tẹ́lẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Sálámù alaykum.